Lẹ́gbẹ̀ẹ́, ó wà lẹ́gbẹ̀ẹ́ o. Ìyá wa ṣeré ìsọ̀tún ẹ̀. Mighty Ocean, Mighty Ocean.
Lọ́wọ́ gbọgbọrọ tí ń gbani láìrò tẹ́lẹ̀, ìwọ olùbùkún tí ń bùkún ní
Àwọn èrò ẹnìyẹn wájú ẹ, ọ̀gá mi.
Ìrẹ̀wẹ̀sì ń ṣe mí, ìrẹ̀wẹ̀sì.
Mighty Ocean, Mighty Ocean.
Ìrẹ̀wẹ̀sì ń ṣe
Mighty Ocean, Mighty Ocean.
Ó ń ṣe mí, ó ń ṣe mí, ó ń ṣe mí, ó ń ṣe mí. Ìrẹ̀wẹ̀sì ń ṣọkàn mi.
Mighty Ocean, Mighty Ocean. Mighty Ocean, Mighty Ocean. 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 Eh? Eh, Mighty Ocean. Mighty Ocean. Mighty Ocean. Mighty Ocean. Mighty Ocean. Mighty Ocean. 500. Mighty Ocean. Mighty Ocean. Àlàyé ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Wá aṣọ máa bẹ̀ mí fa wèrè. Àlàyé mi ò ní ṣèṣe mi sọ fẹ́ pé kò wọlé pẹ̀lú ṣèṣe. Àlàyé mi àánú ẹ̀, kí ló ṣe ìyá ẹ̀? Mighty Ocean. Àlàyé fi mí lẹ́sẹ̀, kí ló ṣe? Ṣe fẹ́ dúró tó fẹ́ bá mi jà ní kí n dúró ti ẹ̀ yá ẹ̀. Tí bá ju ẹ̀, tí bá ju ẹ̀ nígbà ẹ̀ tàbó ya wèrè. Mighty Ocean. Mighty Ocean, mẹ́ta ló kù kẹ́ máa lọ. Àlàyé wa, àlàyé máa bójú ya ẹ̀ jẹ́ o. Máa bójú ya ẹ̀ jẹ́ o. Mighty Ocean. Mighty Ocean. Mighty Ocean. Mighty Ocean. 500 wọlé pẹ̀lú ṣe ń jẹ. Mighty Ocean. Àlàyé wá mi láti kọ́ tó ṣe, kí ló ṣẹlẹ̀ ní ọmọ bóyá. Mighty Ocean. Àwọn àlàyé, kí ló ṣe ẹ̀? Àlàyé máa jù ẹ ní rẹ́ẹ̀tì o, kí ló ṣe yẹ ẹ̀? Ló bá bá mi jà ní. Mighty Ocean. Mighty Ocean. Wá àlàyé. Báwo rí ọ̀gá mi? Gbé lọ sọ́dọ̀ àwọn àjàgbéjò kọ́nà ìyá ẹ̀ pa. Mighty Ocean. Àṣeré. Mighty Ocean. Wá máa nà jẹ́ ẹ̀, máa nà jẹ́ ẹ̀. Òkè kò sí èrè. Mighty Ocean. Mighty Ocean. Mighty Ocean. Mighty Ocean. Oya dúró fèrè ọ̀rẹ́ fèrè ọ̀gá mi. Balóde CMS, Balóde CMS, Balóde CMS, Balóde CMS, Balóde CMS, Balóde CMS, Balóde, Balóde, Balóde CMS, Balóde CMS. Ó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá mi, ó wà lẹ́gbẹ̀ẹ́. Wàá ṣeré, wọlé, wọlé, wọlé sí right ẹ̀. Wàá ṣeré. Balóde CMS. Àwọn èrò ẹ̀yìn ẹ̀ wájú ẹ̀, ọ̀gá mi. Àwọn èrò ẹ̀yìn ẹ̀ wájú ẹ̀. Balóde CMS, Balóde CMS, Balóde CMS, Balóde, Balóde CMS, Balóde CMS, Balóde CMS, Balóde CMS, Balóde, Balóde, Balóde CMS. Láṣẹ̀rẹ̀ Balóde CMS, Balóde CMS, Balóde CMS, Balóde CMS. Láṣẹ̀rẹ̀ wàá gbólójú gbólójú. Balóde CMS. Báwo gbòòrò wọlé? Balóde CMS, CMS, two more chance. Balóde CMS, Balóde CMS, Balóde CMS, Balóde CMS, Balóde CMS Èkó, Balóde CMS Èkó.
Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, a gbọ́dọ̀ bilẹ̀ léèrè torí tí ọ̀rọ̀ bá rí ní lójú, ilẹ̀ là ń bi léèrè. Ń bọ̀ ná.
Ẹ ṣé gan sir.
Àbọ̀ ọmọ wọn díẹ̀.
No sir, mo wà okay sir.
Ọ̀yẹ̀là tá a bá fọmọ lójú ọmọ ẹran tẹ̀yìn alábàṣọ ló dára lómi ẹ̀yìn láwa wà lọ́gbẹ̀rẹ̀ ẹ̀yìn ní ẹrí ní odò olùmọ̀rọ̀ ọkọ̀ ẹ̀ má fi pé fún ẹ̀dẹ̀ má fi pé fún làbá ẹni bàtà ń kéré ó tún fẹ̀. Ohun tí ọmọ rẹ̀ Akin tó béèrè kó láhùn mi ní kedere. Èjì mo gbè mí ò gbẹ́ nìkan. Ó dífá fún òjò, ó dífá fẹ́jì, èjì fẹ́ fàya, òjò náà fẹ́ fàya, ó wá kọ ẹni tó máa méjì fẹ́. Ohun tó béèrè yìí ó dáa púpọ̀, ṣùgbọ́n kò bá dá kádàrá ìwọ nìkan lọ, àfi ìwọ àti ìyàwó rẹ. Á dẹ̀ ná ẹ ní owó níwọ̀nba díẹ̀.
Bí èlò sir?
Wàá wá ₦35,000 wá, torí iṣẹ́ tí mo fẹ́ ṣe fún yín, àsèjẹ àti ọṣẹ ni. Ó dẹ̀ ní àkókò tó rọ̀ mọ́. Tá bá parí iṣẹ́ ìtàn, tó bá di aago 12 òru, ìwọ àti ìyàwó ẹ, ẹ lọ wẹ ọṣẹ náà. Àsèjẹ tí mo fẹ́ sè fún yín, inú ewé ló máa wà. Torí ẹ gbọ́dọ̀ jọ jẹ lérewé ni. Ìyẹn á dìmùlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti wá jẹ tán láago 12 yẹn, ẹ ní sọ̀rọ̀ sí ẹ̀dá alààyè kankan tí tẹ́ máa fi jí dọ́dọ̀ mi ní àárọ̀ ọjọ́ kejì. So èèwọ̀ tó wà ńbẹ̀ nìyẹn. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, kò sí wàhálà, ẹ lówó láyé, ẹ là.
Ẹ sà, tító ní ₦35,000 yẹn, owó yẹn pọ̀, kò sówó lọ́wọ́ èmi àti wife mi. Ṣé ẹ lè bá wa reduce ẹ, sà?
Ọlá àlàyé tó ṣe ni, tó bá jẹ́ pé ẹlòmíì ni tó ti rí jájẹ níwọ̀nba, màá gbà tó 300,000 lọ́wọ́ ẹ̀.
Ok, ẹ má reduce ẹ mọ́, kò sí wàhálà, sà. Mo nígbàgbọ́ pé ìyàwó mi máa tẹ̀lé mi wá torí ó mọ̀ nípa bí mo ṣe wá bí. Ó tún kù nǹkan kan, sà.
Kí ni?
Ẹ sọ wípé tí ẹ bá ti bá wa ṣe ọṣẹ yẹn àti àsèjẹ yẹn, tá a bá ti jẹ, tá a fi ọṣẹ yẹn wẹ̀ tán, a máa máa bọ̀ ní ọ̀dọ̀ yín tílẹ̀ bá ti mọ́. Àti wá ní báyọ̀ kankan sọ̀rọ̀. Ọ̀dọ̀ wa jìnnà, sà. A dẹ̀ máa wọ mọ́tò, sà.
Ṣebí ẹ fẹ́ lówó ni?
Bẹ́ẹ̀ni, sà.
Ara èyí tí ẹ máa fara gbánú ẹ̀ náà nìyẹn. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe tẹ́ máa débí, ìwọ àti ìyàwó ẹ̀, ìyẹn ò kàn mí mọ́. Èmi ti ṣiṣẹ́ tèmi fún yín, tí bá ti parí ẹ̀ tẹ́ ti gbà á, ó ti kù sí yín lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa dọ́dọ̀ mi, ìyẹn kù sí yín lọ́wọ́.
Ó ti yé mi, sà. Ẹ bó ṣe ká fẹsẹ̀ rìn, á débi. Àbí àwa kúkú la fẹ́ lówó.
Àmọ́ tẹ́ ẹ bá ti lè ṣe ìgbìyànjú tí ẹ bá ẹ̀dá alààyè kankan sọ̀rọ̀ tó fi dọ́dọ̀ mi, ah, ẹ ní owó, ayé á mọ̀, ọ̀run á gbọ́, ẹ lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀.
Inú mi á dùn, sà. Ẹ sà, ṣé àdúrà, ọtí àdúrà ló ti.
Ṣé o fẹ́ mọ tí jẹ́ ń fún ẹ mú?
Bí kò ṣe rọ Elédùmarè, ìwọ lọ́wọ́ gbọgbọrọ tí ń gbani láìrò tẹ́lẹ̀.
Hello, ìfẹ́ mi. Báwo lówó tó lọ gbà? Ṣọ́ ti fún ẹ? Ah, wọn ò fún ẹ pé kẹ̀. Anyway, ṣáà keep ẹ, má fọwọ́ kàn torí a máa ní ìdówó gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ọ̀dọ̀ bàbá náà ni mo ti ń bọ̀. Bàbá ní kí n lọ wá ₦35,000 wá. Wọ́n nítorí pé ó jẹ́ èmi gan-an, páwọn káànú mi làwọn ṣe ní kí n lọ wá 35,000 wá. Pé táwọn bá máa ṣe irú iṣẹ́ yẹn fún yàn mi, àwọn máa gba ó kéré jù pátápátá, àwọn máa gba 300,000. Wọ́n dẹ̀ jẹ́ kó tún yé mi wípé nǹkan táyàn mọ́ mi yàn, òun ni pé èmi àti ìyàwó mi la jọ gbọ́dọ̀ jọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Wọ́n ní àwọn nǹkan kan táwọn máa fún wa tí mo bá ti kówó yẹn sílẹ̀ tó jẹ́ pé a jọ máa jẹ, then a dẹ̀ tún jọ máa tún fi wẹ̀. Wọ́n ní tá bá wẹ̀ tán, a máa jẹ. Tá bá ti jẹ́ pé iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Orí yẹn ni mo wà báyìí. Mo jẹ́rìí ẹ, mo mọ̀ pé ò ní sọ pé no. Èmi gan ti sọ yes fún wọn already. Mo ní wife mi ò ní problem. Níwọ̀n ìgbà tó jẹ́ pé kó lè dáa fún wa náà là ń bá káàkiri. Alright, tí bá tún délé, màá máa explain fún ẹ better. Love you more.
Torí fúngbà díẹ̀ ní títa ríro là ń kọlà, bó bá jiná tán, a ó sì dóge. Ẹ ṣe sùúrù gan o.
Kí ló ṣe yín náà? Ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n ló fẹ́ràn síbẹ̀ kí ló tó jẹ́?
Wọ́n ní ká má sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀.
Ẹ ṣe sùúrù gan, torí ìgbà díẹ̀ ní.
Kí ló dé tẹ̀ jẹran yìí? Kí ló dé tẹ̀ jẹ́? Ṣé mo bó ṣe jẹ́ ni? Ah! Ẹ jẹ̀ dúró. Ìkejì dà?
Mo ti jẹ gbogbo ẹ̀.
Ó parí. Ó ti parí.
Bọ̀dá mi, mo kí n ṣẹ̀ṣẹ̀ jẹran tẹ bá gbé lẹ̀ náà. Ẹ má worry náà, ìyá Sarah ń ta ẹran díndín, màá lọ bá yín ra ẹran díndín náà. Kí ló wà nínú ẹran?
Kí ló sọ? Ìyá kẹlẹ́ tẹ̀lé sí.
Ẹ má máa
Ó dẹ̀ pé ọmọ dẹ́rùtì kò tó ṣe. Tó jẹ́ ọmọ rẹ̀ ní. Ẹ ṣé ọmọ dẹ́rùtì kò tó ṣe ni?
Kẹ́ má lọ sáré
Ìyá sẹ́ra wòlé olóòtú ẹ̀rọ dídí. Ṣé bẹ́ẹ̀ ló ní ìyá sẹ́ra ló jẹ ni?
Òun nìkan ló jẹ̀dá o.
Mo ní kó fara burúkú balẹ̀. Aha, ṣé ọ̀rọ̀ máa ń le títí káyọ̀ bẹ́ sí ni? Tọ́rọ̀ bá ti ní báyà máa ń bilẹ̀ léèrè ni. Ṣé ń bilẹ̀ léèrè fún ẹ? Tẹ́jà ńlá bá sọ lódà ara lomi o. Ohun tó ta kókó èkó wa là hàn mí ní kedere. Dúpẹ́ fẹ́lẹ́dàá rẹ, àtúnṣe wà, ó bà ní kò bàjẹ́.
Ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ṣé bí ọmọ ìyá ọmọ bàbá ẹ ló pe àbúrò ẹ tó jẹ àṣejẹ yìí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ó máa lówó lọ́wọ́ o. Á lówó, ayé á gbọ́, ọ̀run á mọ̀, á dẹ̀ lókìkí. Ṣùgbọ́n gbogbo ibi tó wà ń bẹ̀, orí ìwọ àti ìyàwó ẹ ló ń bọ̀ o.
Sà.
Bẹ́ẹ̀ kì í ṣe kú. Àárẹ̀ ni, àìsàn ni. Àìsàn yìí dẹ̀ rèé, oṣù méjì méjì ló máa máa ṣe yín. Nínú kó ṣe é ní oṣù yìí, tó bá máa di oṣù kejì tó bá máa tún tẹ̀lé, á tún mú ìyàwó ẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n o, tó bá máa fi ṣe yín lẹ́ẹ̀rín ọdún 2 tẹ́ bá ti rú yọ, wàláì kò sí kú mọ́, kò sáìsàn mọ́. So aago 12 ò gbúdọ̀ lù bá nílé yín o. Ibikíbi tí àbúrò yín bá lọ, ó ti gbúdọ̀ dé sílé kó tó di pé aago 12 máa lù. Torí ẹlòmíì ò ní ẹ̀tọ́ àti gbà á, torí ìmùlẹ̀ tó ń bẹ lẹ́ẹ̀rín wọn, ẹ̀rín àbúrò ẹ̀ àti oníṣẹ́ ajé nìkan ló lè gba owó lọ́wọ́ ẹ̀. Ìjọ́ tí aago 12 bá lù bá nílé yín, ikú ni o. Kò sábùjá lọ́rùn ọ̀pẹ o.
Ẹ ṣe sùúrù
Then lóṣooṣù tí ẹ bá dẹ̀ ti ń ṣe àárẹ̀ yẹn, àbúrò ẹ bóun bá ṣe ń náwó sí i, ó máa máa tẹ̀jẹ̀ sílẹ̀. Ó lè jẹ́ ewúrẹ́, ó lè jágbò, ó lè jẹ́ màlúù, ohun kí ohun tó bá ti wù lọ́kàn ló máa máa fi ṣètùtù olóṣooṣù. So kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n pé ẹ̀ ní náwó yẹn, ẹ̀ ní owó. Àbúrò ẹ̀ á ní owó, á máa fi tọ́jú yín. So kò jù bẹ́ẹ̀ lọ.
Àbúrò mi ni owó máa máa dé sọ́wọ́, àwa la máa máa ṣàìsàn.
Ẹ̀yin lẹ ṣe ìwẹ̀, ìwẹ̀ tẹ́ ẹ ṣe yẹn gangan níbí yẹn fi darí sọ́dọ̀ yín. Ká ní pé àbúrò ẹ tó ló ṣèwẹ̀ tó jà sí jẹ yẹn ni, òun ló máa lówó, òun náà ló máa máa ṣàárẹ̀. Ẹ̀tọ́ láyé pé ẹ̀yin lẹ ṣèwẹ̀, so àárẹ̀ ẹbẹ̀ ẹ̀yin lẹ máa máa ṣe, òun á sì máa lówó. So kò jù bẹ́ẹ̀ lọ. Kì í ṣe ohun tó máa pa yín láàrin ọdún 2, á fi yín lẹ̀.
Olúwa o, níbo mo tún já sí?
Ó jẹ̀dá lọ, Ọlọ́run nìkan ó ló jẹ̀dá. Ẹ ṣe sùúrù gan torí ìgbà díẹ̀ ni.
Bọ̀dá mi, àǹtí Ọ̀nàọlá, bí mo ṣe jí ni mo rí pé ẹ ti jáde. Mo dẹ̀ ní kí n bẹ̀ yín fún nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Ah, a máa bínú, àwa máa ti gbàgbé gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá. Àbí?
Yes, bọ́nà la ṣe sọ gangan ni. Nǹkan tó kàn dùn mí jù lánàá ni wípé ebi ń pa wá gan náà ní àná yẹn. Kó tó di pé a lọ bá Ìyá Sarah. Ìwọ̀nba ẹran tó kù nínú pọ́ọ̀tù Ìyá Sarah ló fi ṣe wá láàánú. La wò pé káwa náà fi mú gàrí tí wọ́n wá dé tó kì mọ́lẹ̀. But it's okay.
Ẹ ṣé.
Ìyẹn ti lọ.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo béèrè Mr. Níyì.
Èmi náà ni.
Wọ́n ní kí n deliver package yìí fún yín.
Ẹ dúró náà. Pákì láti bó ẹ ti ẹ ní kí n sign. Àǹtí. Package bíi ti báwo? Àǹtí Ọ̀nàọlá, bọ̀dá mi, ẹ máa gbà mí kẹ̀. Wọ́n kàn máa ní kí wọ́n wá deliver package fún mi, mi ò expect nǹkan kan látọ̀dọ̀ anybody now.
Ṣé ìwọ náà kò tí
Ẹ tẹ̀tẹ̀ rẹ wo ohun tó wà ń bẹ̀ àbí?
Yé!
Kò sẹ́ni tó mọ ọjọ́ ọ̀la.
Yé!
La ṣe ń sáré kiri. Kò sẹ́ni tó mọjọ́ tá ò là.
Yé!
Ẹ má fọ, ẹ má fọ, ẹ má fọ, ẹ má fọ, ẹ má pariwo.
Sáré, sáré kiri. Ènìyàn ló ń jẹ́
Ẹ anybody ṣe business àbí?
No, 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 no.
Okay, ẹ má pariwo, ẹ má pariwo.
Ọlọ́run mi ò rebi kankan.
Àwọn ọmọ ènìyàn là ń jẹ́ àníbí rè. Ọlọ́run mi ò rebi kankan. Ẹ̀dá ìbámọ́jọ́ ọ̀la. Wọn ìbá máa ti sáré àsápajúdé. Níbo nìrànlọ́wọ́ mi wá ti wá látọ̀dọ̀ rẹ ni? Níbo nìrètí mi yóò ti wá látòkè ọ̀run ni? Má jẹ́ kí n mọ kòrò yìí títí tí wá.
Àṣírí.
Sórí nǹkan kan tó máa ń yà mí lẹ́nu nípa ọ̀rọ̀ àwọn méjèèjì ni pé pẹ̀lú bá ṣe jọ́kọ àti ìyàwó tàdéjọ love ara tó tàdéjọ ní so many things in common, nǹkan ẹyọ kan táwa méjèèjì tá máa ń ní disagreement lé lórí àbí
No! Àṣírí.
Kíní ẹyọ kan yìí náà ni, ẹyọ kan yìí náà ni a ní kò tẹ̀lé àwa winning team.
Winning team dà.
Àwa lélẹ̀ tẹ̀lé àwa winning team. Mo máa pariwo, mo máa fẹ́ fún.
Madam, lọ check record wa. Láti ìgbà tí mi àti ẹ ti wà secondary school, èmi ti ń break record.
Mo rí bẹ́ẹ̀.
Máa break ẹ̀ dọ́jọ́ alẹ́ mi. Orí 10 la ṣì ń lọ, máa kà á.
Irọ́, ẹ bá gbé basket lọ ni.
A máa gbé dání tó bá necessary o.
Ṣá máa fún rẹ̀ hypertension.
Nice, Wá ṣeré.
Ẹnu ẹ̀ lájọ wa yẹn, àwọn tó mọ̀.
Wá ṣeré.
Ẹ kú ilé o, ẹ kú fàájì o.
Uncle Níyì. Ṣé wàá pa?
Yeah, àwa okay.
Good afternoon, ma. Good afternoon, sir.
Ta ni òdòdó tí ní ìmúwálé yìí o?
Òun náà ni mo ní kí n wá introduce yín, meet my girlfriend. Ẹni bí ọkàn mi, ẹni tí mo nífẹ̀ẹ́ sí. I love her so much. Ọmọlọ́lá lórúkọ ẹ̀.
Aww, Ọmọlọ́lá. What a beautiful name for a beautiful angel.
Oh, thank you so much, ma.
Oh, you're so beautiful. Ah, Uncle Níyì, ẹ mọ nǹkan tó dáa. Ẹ mójú lọ sọ́jà.
Èmi bàbá ẹ̀ ló fi jọ.
Have your seat.
Thank you so much, ma.
Pẹ̀lẹ́.
Anyway, èmi tẹ́ ẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ madam mi, èmi ni olórí ilé.
Ọ̀gá ńlá.
Lẹ́yìn mi ló ṣẹ̀ṣẹ̀ wá kan madam.
Second in command.
Madam ni second in command. So àṣẹ tèmi bá ti pa, òun ló máa ń múlẹ̀ nínú ilé. Meanwhile, bí mo ṣe jẹ́ number one ilé tó, ò ní ìdá tí súnmọ́ mi jù o. Madam ló máa súnmọ́ jù. Madam á lè sọ àwọn secret kọ̀ọ̀kan téèyàn fi máa ń win heart ọkùnrin. Á jẹ́ kó mọ irú oúnjẹ tó like, tó jẹ́ pé tí wọ́n bá ṣe é sè fún, àwa máa nífẹ̀ẹ́ sí i. Copy that.
Thank you so much, sir. Thank you, ma. Inú mi dùn gan láti meet yín. Because Níyì ti sọ so many things about you. Èmi náà dẹ̀ ti rí i pé you are that kind of person.
Dénìyí ti jẹ́ kó mọ̀ pé comedian ni mí.
Kind of.
Màá wá ṣe comedy fún ẹ kó tó lọ. Ọmọ ìlú wo ni ẹ́?
Ogun State.
Ah, ó jọ Ògùn o, ó jọ ọmọ kí lórúkọ ìlú ìná o?
Wọ́n máa ní pé mo jọ àwọn Delta.
No, eégún ló jọ. Now you can see I'm a comedian.
Yes. Anyway, my darling, kí ni nǹkan tó máa jẹ, kí ni ká fi ṣe é lálejò?
Rárá ma, èmi ni mo máa wọnú kitchen.
Ah, so fast.
Yes, ma.
O ti fẹ́ máa wá dáná nìyẹn. Ah, ṣé o máa ń dáná dáadáa ni?
Oh, yes, ma. Coconut rice, Mexican rice.
Mẹ́kì ló pẹ́?
Mexican.
Mexican rice.
Yeah.
Wọ́n máa ń jẹ yẹn náà ni.
Bẹ́ẹ̀ni ma.
Tọ́.
You will love it.
I will love it. Ah, tọ́. Ó yá.
Déníyì ti gbé kúkú wálé o.
Ọ̀tẹ̀ táwọn máa jẹ Mexican rice.
Ó ti yé mi. Tó bá fi máa lo bí oṣù kan méjì nínú ilé wa, wàá mú àmàlà rò.
Ẹ fi sílẹ̀.
Àmàlà làwa máa ń jẹ jù, gbẹ̀gìrì, ewédú àtògúnfe.
Má jẹ́ kí n mọ kòrò yìí títí tí wá síbi ràn mí.
Very beautiful.
Nítorí pé ìrètí pípẹ́ a máa mọ̀kàn ṣáko lọ. Kò sẹ́lòmíràn tí mo ní bí kò ṣe rọ Elédùmarè.
Tí ń gbani láìrò tẹ́lẹ̀, ìwọ olùbùkún tí ń bùkún ní láìrò tẹ́lẹ̀.
Ah. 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 Ọ̀nọ́là, Ọ̀nọ́là, Ọ̀nọ́là. Mi ò ríran.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò ríran.
Ní sùúrù, kí ló dé?
I can't see.
O ríran kẹ̀? O ríran bíi ti báwo?
I can't see, Ọ̀nọ́là. Kí ló ṣẹlẹ̀? I can't see. Ní
sùúrù. Ah. Ṣe bó ojú ẹ ló ràn kalẹ̀ yìí, o dẹ̀ sọ pé O rí nǹkan kan kẹ̀?
Mi rí kankan.
Ẹ gbà mí kẹ̀.
Níyì!
Kí ló ìgbà wo lélẹ̀ tó ṣe?
Níyì.
Bọ̀dá mi. Ẹ rí ọmọ bíi ti báwo, bọ̀dá mi? No, no, tó bá jẹ́ eré ni, ẹ stop ẹ. Ẹ rí ọmọ bíi ti báwo náà?
Ṣé mo bẹ ṣe rere bẹ́ẹ̀ lánàá? Ṣé mo bẹ ṣe rere bẹ́ẹ̀ lánàá? Àní mi ò ríran mọ́, mo ti rí òsì.
Bọ̀dá mi, kò sí kankan tó ṣe lánàá kẹ́ tó lọ sùn.
Àbí kò sí kankan tó ṣe é lánàá?
Mi ò ríran mọ́.
Ah, ó dáràn.
Àǹtí ọ̀nà ẹ jẹ́ lọ change ká gbé ọ lọ hospital.
Ok, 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 ẹ tètè lọ change.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló wá ṣe é tó wá lánú lẹ̀bi ajá mi ló pa? Ah, kí ló fariwo òṣì lè pariwo? Ah, jọ, ṣé èmi àti ẹ àti mọ̀ yìí pé àjálù kan máa jálù ẹ ni? Àkànmọ̀ pójú ẹ ló máa fọ́nà. Ìwà láriwo òṣì tó ń pa, tó ń pa, tó ń pa.
Ọ̀nọ́là, ó dájú lẹ́dàá o.
Mo dájú.
Ọ̀rọ̀ ojúmọ̀ là ń sọ̀rọ̀ èyí. Ọkọ ẹ fọ́ lójú òun sọ̀rọ̀ báyìí. Ó dájú lẹ́dàá o.
Ah, kí ló ń sọ ẹ? Ọ̀dájú ló bówó, ẹnu kìnìún lówó wà. Ṣé orí ẹni kọ́ là ń sùn tẹ́lẹ̀? Ṣáwa kọ́ la dẹni tó ń sọrí bẹ́ẹ̀dì? Ah, àti pé òun máa dúpẹ́ ní tó ṣẹlẹ̀ sí ẹ, ó sì mọ́ wọn bá. Jọ, tó bá jó mi kíní abẹ́ ẹ̀ lójó dànù àbí tó fọ́ sí méjì. Kí wá ní nǹkan tó ń bá kiri? Àtijọ́ mọ̀ pé irú nǹkan báyìí ó máa máa ṣẹlẹ̀ sí wa lóṣooṣù. Ìgbà tẹ́mi ní stroke ní last month, ṣé o máa stroke káàkiri? Kí ló wá ń sọ bí ẹni pé kíni?
Ọ̀nàlà.
Ah, wo.
Ṣé stroke ò better ju kéèyàn máa ríran lọ?
Ṣé wàá gbà kún tiẹ̀?
Tó bá lè gba stroke kọ fún mi lójú mi padà, máa mi ní mind.
Irọ́, o máa gbà kún ni, àfikún ló máa jẹ́. Ah, ní àfikún òun ló máa jẹ́ fún ẹ. Wà fọ́ lójú, wà tún ní stroke.
Ó dájú. Ó dájú bí akẹ́kọ̀ọ́ tẹ̀ sọ fọ́lọ́ kókó àtọjú àti stroke tó sọ rẹ̀ kó kú dàkú sọ́dọ̀ títí tí wọ́n ṣùgbọ́n ọkùnrin lèmi, èmi máa lè take care.
Ẹ náà, èmi lèmi ṣe Ọlọ́run.
Bọ̀bọ̀ dúró náà, ní sùúrù. Ṣé nǹkan tí gbogbo àwọn tó lówó ní láyé, ṣé nǹkan tó máa ń go through lélẹ̀?
Ẹ jọ̀ọ́, ṣé èmi ló wá ń bí ni? Ṣé mo jó onífádé ni?
So definitely Dangote náà lé nìkan tó nọ́ọ̀sì nìyẹn o.
Ṣé bó mọ ọ̀dọ̀ ẹ̀ lẹ́pẹ̀, bóyá kò tẹkọ̀ létí kó lọ bí. Wo, ọ̀gá Adé, kì í dé bá ní ká yẹrí o. Ó dé bólúgbọ́n, ó ṣe kíni?
Ó mú mọ́ra ni.
Ó dé bá rẹ̀ sà, ó ṣe kíni?
Ó mú mọ́ra ni.
Ó ti dé báwọ̀ báyìí, kí ló máa ṣe?
Mi lókun lèmi lè múra o.
Mo rò pọ́n díẹ̀ ṣá. Ìgbà tó bá lè mọ́ra mọ́, kí ló fẹ́ ṣe?
Lèmi lè múra, mi ní ríran fún one month.
Wo, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ wá nǹkan tó máa jẹ. Ìsìn tó ti di bambi àlà báyìí, àfi kó sagbéjẹ́ mọ́wọ́. O mọ̀ kó lè dá nǹkan kan ṣe mọ́. Bó ṣe wà, a máa máa mú ẹ lọ tọ̀, a máa máa mú ẹ lọ yàgbẹ́, a máa máa gbóúnjẹ wá fún ẹ. O ò lè ṣe gìràgìrà sí mi o. O get, o ò lè ṣe làlà bí mo ṣe wà. Onídùúró ẹ ni mo jẹ́. O ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kẹ́sẹ̀ ro mí. Tẹ́sẹ̀ bá ro mí, máa jókòó ni o. Bẹ́ẹ̀ ni mo sọ. Tẹ́sẹ̀ bá ti ro onídùúró jù, ó máa jókòó ni. Ẹhẹ́n, so kò jẹ́ kórí ẹ pé, ṣó ti yé ẹ?
Kárí mo pé bóyá máa le tó ní mi ní ṣe o.
Yé pariwo jàre, yé pariwo. Ah, gbogbo kíní yìí kan pariwo. A ṣáà mọ̀ pé after a month, ojú ẹ̀ máa là padà. Kí wàá láriwo sí?
Kí o máa ríran fún a month.
Ẹ ìdí àfimọ́lé ni. Jẹ́ lọ bẹ́ẹ̀ wá ní tó máa jẹ o. Bambi àlà.
I'm not eating, mi jẹun, jẹun ọkọ, jẹun ọkọ jàre. Jẹun ọkọ jàre.
Kò jẹ́ mélòó lọ́wọ́ ẹ̀, o ti mọ bó ṣe wà yìí, o lè dá yẹ̀ ṣe. Kò sí nǹkan ló lè ṣe. O lè dá lọ tọ̀, o lè dá ṣú, o lè dá ṣe. A máa máa mú ẹ ṣe gbogbo ẹ ni. Ó bá lọ gara sóní ìdúró ẹ̀, ó parí fún ẹ nìyẹn.
Ọba ọ̀rọ̀ o ti dájú jù lé mi.
Mi ò mọ̀ pójú ogun láyé o. Bá má ti múra sílẹ̀. Láti ìgbà èwe ni bá má ti múra sílẹ̀.
Ẹ káàsán, Bọ̀dá Akin.
Ta ló wọlé o?
Ah, Bọ̀dá Akin. Ṣé ẹ dá mi mọ̀ mọ́ ni? Èmi Lọ́lá ni.
Ah,
Ọmọlọ́lá. Báwo ni?
Fine, thank you, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Ah, ọjọ́ kan pẹ̀lú ẹ o.
Wá wo ọ̀rẹ́ ẹ.
Bẹ́ẹ̀ ni, sir.
Pẹ̀lẹ́, o lè jókòó.
Ṣé kò sí, sir?
Mi ò get.
Ojú yín.
Oh, mo ní slight issues pẹ̀lú ojú mi ni. But I will be fine.
Oh. Ṣé tí wàá ń wá nǹkan lọ sí?
Yes.
Ah, okay, I feel so, so sorry for you, sir.
No, it's okay. I will be fine.
Okay. Ẹ jẹ́ kí n sáré yọjú sí ní inú ilé.
All right. Òun náà wà.
Kẹ́ take care, sir. Màá wá bá yín check àwọn kọ̀ọ̀kan tẹ́ bá need. Because ẹ ní lè lo phone for now.
Olúwa, máa gbójú lọ́wọ́ wa o.
Gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe lóṣooṣù, mi ò fẹ́ kẹ́ tira yín. Everybody ló máa kàn. Tí bá dẹ̀ ti fún yín, kẹ́ fi ṣe nǹkan gidi tó máa jẹ́ wípé ẹ ní lè wá máa tọrọ owó mọ́. Àwọn nǹkan tẹ́lẹ̀ sọ pé ẹ máa fi owó yìí ṣe, òun ni kẹ́ fi ṣe o. Okay. Okay, you have this. Nǹkan tẹ́ fẹ́ fi ṣe ni kẹ́ fi ṣe o.
Ah, ìyẹn kọ́ bá.
Nǹkan tẹ́ fẹ́ fi ṣe ni kó fi ṣe o.
Ẹ bàbá ọkọ mi.
Àǹtí Ọ̀nàlà, ẹ káàbọ̀. Yes, ma.
Ṣé wàá pa? Ẹ jọ, ṣé mo lè sáré rí i?
Ah, sure, ẹ wá mà.
Ok, mo ń bọ̀.
Ẹ ní sùúrù, ó máa kan gbogbo yín. Gbogbo nǹkan tí mo ní kẹ́ fi ṣe ni kẹ́ fi ṣe o.
Màmá o.
Ẹ pẹ̀lẹ́.
Màmá o.
Ẹ káàbọ̀ ma.
Èyí yàtọ̀ sí wọn sẹ́.
Bàbá ọkọ mi, ẹ jọ, ẹ jẹ́ n sáré rí i. Ẹ pẹ̀lẹ́, ẹ ra ẹ ra.
Mo ń bọ̀.
Ọkọ Níyì, ẹ pẹ̀lẹ́, ẹ ra, ẹ pẹ̀lẹ́, ẹ mo kàn máa fẹ́ sọ nǹkan kékeré kan ni. Mo ń wòye pé mo mọ̀ yí pé ẹ like kẹ́ máa ṣètọrẹ àánú dáadáa, nítorí pé mo mọ̀ pé lẹ́yinjú àánú, which is fine, it is okay. Nǹkan tọ́lọ́run ti ẹ̀ nífẹ̀ẹ́ sí ni. In fact, gbogbo àwọn tẹ́ máa ń ṣètọrẹ àánú fún ní gbogbo ìgbà yìí, Ẹlẹ́dàá wọn máa máa ṣàdúrà fún yín sí ni. Ara àwọn nǹkan tí ọlá yín fi ń lọ sókè sí nìyẹn.
Ẹ ṣé ma.
Ọlá yín tó wá ń lọ sókè, Ọlọ́run ò ní jẹ́ kó wálẹ̀ láìláì.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Àmọ́ Uncle Níyì, èmi máa fẹ́ pè é ṣàkíyèsí kan ni. Èmi kàn feel pé kíní ìtọrẹ àánú tí ẹ̀ ń ṣe, bóyá ẹ bá tiẹ̀ suspend ẹ̀ for now torí condition tẹ̀gbọ́n yín wà. Ṣó ti yé yín? Ṣé rí, ara ilé ló máa báyàn mọ́ lámòdì o. Nǹkan míì lára àtà máa báyàn rò sí. Ṣó ti yé yín? Àwọn èèyàn wọ́n lè máa wò wípé à, ẹ̀gbọ́n ẹ̀ ara ẹ̀ ò dá, àbí ojú ń dùn ẹ̀gbọ́n ẹ̀, òun dẹ̀ ṣì ń ṣe yàlàyòlò, ó sì ń ṣe falafala bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ kí ẹ̀. Ṣó ti yé yín? Kó má lọ di pé àwọn èèyàn wọ́n máa lọ máa sọ̀rọ̀ sí yín, àbọ̀ máa lọ máa fi àbùkù kàn yín. That's all. Nǹkan tí èmi kàn ní pàkíyèsí yín sí ni.
Àǹtí Ọ̀nàlá, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ṣùgbọ́n èmi feel wípé nǹkan tí mò ń ṣe yìí ó lè help ẹ̀gbọ́n mi. 'Cause tá bá ń ṣètọrẹ àánú, Ọlọ́run lè jẹ́ kí ojú bọ̀dá mi tètè là. And then àwọn people yìí, wọ́n ti fi expectations wọn sí ọrùn mi every month. So mo dẹ̀ gbọ́dọ̀ ṣe.
Òótọ́ ni, ẹ rí sọ ná. Ó dáa kéèyàn máa ṣètọrẹ àánú. Ọlọ́run lè ṣe ti ṣe tán ni àbọ̀ ṣe kù?
Màá join yín later.
Ok, ẹ sì fẹ́ ṣe sí i fún wọn. Wọn ò tí ì tán.
Wọn ò tí tán. Ó ṣì kọ àwọn kan tí mo fẹ́ há ilé fún.
Tẹ̀ sì fẹ́ há fún. Ok, ó dà, ẹ pẹ̀lẹ́.
Alright, ẹ ṣé gan. Màá join yín later.
Ẹ ṣé, ẹ ṣé. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, báwo ni?
Ah, kò easy rárá. Láti bí 1 hour sísìn lójú ti ń gún mi seriously.
Pẹ̀lẹ́. Mo ti bẹ́ẹ̀ ra oògùn bọ̀ láti ibi tí mo lọ. Ṣé kí n sáré lọ bomi wá kó lọ?
Oògùn kẹ̀? Èmi àti ẹ̀jọ̀ mọ̀ pé kò ń ṣọ̀rọ̀ oògùn nìkan tó ń ṣe mí. Èmi àti ẹ̀jọ̀ mọ̀ pé owó tí Níyì ná ta ló jẹ́ kójú máa gún mi seriously báyìí.
Pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ mi náà ṣe dé ta tí mo bá tó náwó. Mo try láti sọ fún un pé kó tiẹ̀ reduce ẹ̀. Ó mọ burú àbúrò tó ní. Ó lè máa feel bẹ́ẹ̀ ni pé bóyá mi ò fẹ́ kóun ṣayé òun. Ìgbà tó ti ń wò bákan bákan ni mo ṣe rọra fi sílẹ̀. Pẹ̀lẹ́.
Olúwa, pẹ̀lẹ́. Ara ni mí gangan ní o. Ojú òru mi báyìí rí.
Báwo lẹ jẹ ṣó ti rà?
Mo ti rà, mo ti rà.
Óyá, óyá, lọ pa fún. Lọ pa fún, bóyá ojú mi yìí tiẹ̀ máa fi mí lẹ̀ díẹ̀.
Jẹ́ tètè lọ ṣe
Máa fi mí lẹ̀ díẹ̀. Lọ pa, lọ pa, lọ pa.
Bàbá mi lámọ́ ìgbà takòkò tá ó ṣoríire.
Lọ pa ooo.
Ẹyẹ kanjú.
Pálapàla ìlú àpàlà, oríṣiríṣi rádaràda lọ́mọ pínísì yẹn, ọmọ kan tó dàbí ẹni àkàrà yẹn, kò mọ bọ́rọ̀ ṣe jẹ́, kò mọ bọ́lá ṣe dé, kò mọ bọ́rọ̀ owó ṣe ṣẹlẹ̀, ó kàn délé bẹ́bà ní nǹkan táwa ṣe wà lálẹ́ lórí tájìyà fún. Wọ́n má sọ fún mi kó ti tó o. Ọlọ́run, kíní yìí ó dùn mí gidi gan ni o, ó ń dùn mí gidi gan ni o. Tí bá dẹ̀ ní kí n yọ oró bó ṣe ń dùn mí. Kò sí wàhálà, ó dáa. Ẹnì òṣìṣẹ́ wà lóòrọ̀, ẹni tó máa jẹ́ wà ń bòjì.
Àǹtí Ọ̀nàlá, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí i, ẹ bá mi dáríjì. Ọmọdé ló ń ṣe. Bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ìyàwó yín kán dáríjì.
Ọ̀nàlà, ọ̀rọ̀ ló gbọ́ yẹn, bá mi forgive ẹ̀. Ọmọdé ló ń ṣe bí ní ìṣesọ lóòótọ́. Má bínú.
Ọmọdé ló ń ṣe, ọmọdé ló ń ṣe ẹ ń gbọ́ wọ́n lọ́mọdé ló ń ṣe ẹ́.
I'm sorry, ma. Ẹ má bínú, ma.
I'm sorry, ma. Dúró náà, ṣé fìrìgbọ̀n mi ò tiẹ̀ bá ẹ lẹ́rù ni? Ṣé bí mo yẹ wà mi ò já ẹ láyà ni? O kàn tiẹ̀ wò pé bí mo ṣe wà tí mo ṣe rí gbàgbà tí n bá kọlù ẹ lásán o lè dàwó. O wá sọ̀rọ̀ sí mi anyhow. Kí ló ń gbénú ẹ? Ó lẹ́kọ̀ọ́ ni.
Ẹ má bínú, ma. I'm very, very sorry.
Wo, ó jọlá ẹni tó jẹ́ o. Tí ò bá ṣe ọlá bàbá ọkọ mi ni, mo mọ nǹkan tí mo lè ṣe fún ẹ. Bó ṣe wà yìí, alápọ̀nlé mi ni wọ́n jẹ́. Mi kì í fẹ́ rí wọn fí, mi ò dẹ̀ kì í fẹ́ wojú wọn. Bó ṣe wà yìí, mi ò lè tẹ́jú wọn mọ́lẹ̀ torí wọ́n wà important nínú life èmi àtọkọ mi. Bí bẹ́ẹ̀ kọ́, tí ò bá ṣe bẹ́ẹ̀, tí mo bá lọ ẹ mọ́wọ́, wọ́n máa gba bọ́dì ẹ̀ tì lọ́wọ́ mi. In fact, mo lè pa ẹ́ bí ejò àìjẹ́. Kí ló ń ṣe ẹ́?
Ọ̀nàlà.
Àǹtí Ọ̀nàlá.
Má pa bí ejò àìjẹ́.
Àǹtí Ọ̀nàlá, ṣe rí láti àná tó ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, òun gan fún ara ẹ̀ ti realize mistake ẹ̀. She is very sorry.
She is very sorry. Ní gbogbo ètò ẹ̀ ń já ràn ìràn ìbáyìí. Kò ní lùkọ́ ẹni tó sorry.
Kí lẹ fẹ́ jẹ? Èmi mo máa dáná fún yín lálẹ́.
Ló bá parí.
Kí ni mo fẹ́ jẹ? Kí ni ìwọ lè sè?
Coconut rice.
Coconut rice. Ìyẹn la máa fi parí ìjà. Ṣáà lọ sí.
Ẹ ṣé gan ni.
Ìwọ náà tó bá ti dijọ́ mi máa máa ṣe bóyá ṣe ẹ mọ́, ṣùgbọ́n.
Yes, sir, mo ti gbọ́, sir.
Yàtọ̀ sí pé Ọ̀nàlà jẹ́ wife mi, àgbàlagbà ló tún jẹ́.
Bẹ́ẹ̀ni.
Irú nǹkan tó ń ṣe yẹn, rudeness ló máa ń pè ó, rude nìyẹn.
I'm very sorry, sir. Ṣé ṣáà ti lògùn yín?
Yes, mo ti lò.
Yes, sir. Ṣé ẹ need anything? Maybe drink, kíkọ̀ gbúra fún yín. I'm coming. Bàbá yín mú favourite yín wá.
Àǹtí Ọ̀nàlá, ṣe ṣáà ti dáríjì?
Ah, mo ti dáríjì nígbà tí o ṣe pé mo ṣáà fẹ́ pàjẹ́.
Ẹ ṣé gan.
Tí ìwọ náà bá fẹ́ wá ṣe dáadáa bí ọmọ tó kọ́, ó yẹ kó o ṣe bí millions fún wife mi pé ó yá, ẹ má bínú.
Ìtúbà kẹfì túbà.
Ẹ wá fi rẹ̀ túbà, ó yá, ṣe
Káfi jáwé oríjì.
Àǹtí Ọ̀nàlá, ẹ má worry.
Ṣe lórí eré.
Ẹ máa receive alert.
Ah, bàbá ọkọ mi, mo jẹ́rìí yín. Ẹ wò ó, ti tọ́nù mi, gbogbo ẹ̀ ti yọ́nù mi.
Ẹ ṣé gan.
Jọ̀wọ́ má jẹ́ kẹ́ni ẹlẹ́ni bá ṣe mí ṣe o. Bá mi wá solution sọ̀rọ̀ ayé mi.
Babe.
Yes, darling.
Jọ̀ọ́, màá ṣẹlẹ́ṣẹ̀ kékeré kan.
Ṣé kìí ṣe wípé o ò fẹ́ ra car tó promise me?
Ah ah, come on. Ìyẹn ò lè yí padà. Ṣé tọ̀wọ́n epo ni tàbá ìrówó rà? Mo kàn fẹ́ suggest pé birthday party ẹ̀ ká má ṣe ní aláriwo nítorí condition ẹ̀gbọ́n mi. A kàn máa ṣe just small house party. But mo promise ẹ wípé next year ó máa loud. A máa fi lé pọ́tí, a máa fọ̀nà roka.
Okay, kò sí problem. As long as tí ó bá ní affect car tó promise me.
Ah, not at all.
Okay then. In that case, màá kàn invite àwọn ọ̀rẹ́ mi bíi méjì and àwa tá kàn wà nílé, we should do something very small.
Babe, thanks for your understanding.
Ah, yeah, whatever.
Jọ̀wọ́ má jẹ́ kí n jìyà bàbá ọ̀ṣẹ́ mi. Yóò ti pẹ́ tó, yóò ti pẹ́ tó.
Bọ̀dá mi, ẹ káàárọ̀. Ṣé dáadáa lẹ jí?
Ní ìkọ́ni ẹ.
Èmi ni, báwo ni night yín?
Àdúpẹ́. Níyì.
Sir.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní wípé ojú lọba ara. Kọ́lọ́run máa gbójú lọ́wọ́ wa. Ẹni tí ò bá lójú kò yàtọ̀ sókùú. Kò yàtọ̀ o.
Tẹ́ bá tiẹ̀ rí bínú mi ṣe dùn tó nígbà tí dókítà yín ní pé in a month's time ẹ máa wà okay. 'Cause sickness yín yìí ó shock mi gidi gan ni o. But Olúwa ṣeun.
Àdúpẹ́.
In 2 weeks, one month máa pé.
In 2 weeks' time. Ọjọ́ ni wọ́n ń kà, hours lèmi ń kà. 24 hours make a day.
Èmi ti fẹ́ máa lọ, màá rí yín tí bá dé.
Ó dáa.
Kí n tó gbàgbé, ìyàwó yín fẹ́ ṣe birthday o.
Ẹ́, birthday?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ńlá kọ́ nìyẹn?
Yes.
Ẹ máa náwó?
Bọ̀dá mi, just small party ni, parlour stuff ni. So, 'cause a lè máa ṣe party ní irú condition tẹ́ wà yìí.
Ó dàbí ìwọ náà ṣe mọ̀ bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Níyì, Kí ìwọ náà wá ṣọ́ owó náà o.
Sir. Mo ti gbọ́, bọ̀dá mi.
Má náwó jù o. Máa rántí ọmọ ẹni tó ń ṣe lójoojúmọ́. Rántí ìgbà tí ò sí nǹkan kan. Ẹ́, àwọn èèyàn rówó lọ́wọ́ èèyàn ló ń tẹ̀lé èèyàn káàkiri o. Even àwọn obìnrin wa, owó wà lọ́wọ́ wa ló dúró. Tí ò bá sówó mọ́, igi dá ẹyẹ fò ní o. Ṣé ó ti yé ẹ?
Ẹ ṣé, bọ̀dá mi.
Rọra náwó o.
Mo ti gbọ́ yín, bọ̀dá mi. Ẹ ṣé.
Rọra náwó o.
Màá rí yín tí bá dé.
Títa ríro là ń kọlà, bó bá jiná tán, a ó sì dóge.
Ilé ayé, ilé asán.
Ẹ ṣe sùúrù gan o.
Ojú ọmọkùnrin rí o. Asáré ọlà títí, a padà ṣiṣẹ́ ọlà ọ̀hún fẹ́lòmíì jẹ ni.
Wo, baby, èmi ò ní fẹ́ kó ro ọ̀rọ̀ yìí ju bó ṣe yẹ lọ. Tó bá ní kó máa rò, kó máa rò, wàá kàn máa tún dákún nǹkan tó ń ṣe ẹ ni. Ó yẹ kó jẹ́ ká máa dúpẹ́ ni. Ká máa dúpẹ́ pé kò ń ṣará ìta ló lọ jẹ àsèjẹ yẹn. Tó bá lọ jẹ́ ará ìta ńkọ́, ṣé nǹkan tá à ń sọ yìí la máa sọ ni? Ṣé ó máa easy láti máa rówó gbà lọ́wọ́ ẹ̀ ni? Àbí tó bá tiẹ̀ wá kọ̀ tí ò ṣàánú fún wa ńkọ́? Ká máa dúpẹ́ pé ilé náà ló sì ṣe sí i, àbúrò ẹ̀ ló jẹ́. Ká máa máa manage ẹ̀ lọ bẹ́ẹ̀ náà ni.
Kò kúkú sí lóòótọ́. Ohun tó kàn ń dùn mí ni wípé why tí ò ṣe jẹ́ pé àwa gangan la jẹ àsèjẹ yẹn fúnra wa, àwa gangan la lówó fúnra wa. Ṣèbí ká sọ pé àwa la lówó fúnra wa, tí kan nu wa bá ti ń ṣàìsàn, a ti mọ̀ wípé a ní máa náwó púpọ̀ ní time yẹn ni, pains yẹn ò ní lè pọ̀.
Àbí?
Wo pains tí mò ń experience báyìí, ta ló fẹ́ control ẹ̀? A ṣẹ̀ṣẹ̀ máa máa fi style bẹ àbúrò mi ní pé kó rọra náwó. Ó ga o, ó tún ní girlfriend òun fẹ́ ṣe birthday. Ah! Mo kú ìmúra sílẹ̀ ojú ríro lọ́jọ́ yẹn torí there's no way a náwó.
Èmi gan mo ti ń ro ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ ti ń ní lọ́kàn pé bóyá màá tiẹ̀ bá a sọ̀rọ̀ pé kó rọra dẹ̀ ṣe jẹ́jẹ́, kó má náwó púpọ̀. Ó máa dàbí ẹni pé èèyàn ń kọ́ bó ṣe fẹ́ náwó ẹ̀ ni àbí bí ó ṣe fẹ́ ṣayé ẹ̀, kò ní gbọ́.
Ó ga o. Ojú èèyàn ń rí ilé ayé yìí o.
Ojú rí tó o. A ṣáà máa máa rọ́ ọ̀fẹ́ lọ náà ni. Kò ní pẹ́ tóṣù kan náà máa fi pé tá a máa fi bọ́ kúrò nínú ẹ̀.
Tí àwọn nǹkan tó ń bà mí lẹ́rù jù báyìí, ọjọ́ birthday yẹn.
Inú mi ti ẹ̀ dùn pé ẹ rí rádaràda tó ń ṣe. All in the name of reality TV show.
Mi ò need àti rí nǹkan tí wọ́n ń ṣe kí n tó mọ irú àrà tí wọ́n ń dá. Nǹkan tí mo kàn máa ń rò ni wípé irú àwọn ọmọ báyìí wọn ò lè jáde láti ilé dáadáa because wọn ò lè ní òbí dáadáa kí wọ́n máa display irú òṣì ní national TV.
I know, right? Ẹ rí lady yìí ni.
Kí lòun ń ṣe?
Ó ń ṣíra ńlẹ̀ unnecessarily.
Àfi sùúrù.
Who is there?
Good afternoon.
Good afternoon, madam.
Mo wá láti wá deliver package fún Mr. Niyi.
Mr. Niyi ò sí nílé nísìnyí, but I'm his girlfriend, so ẹ lè fún mi ní package yẹn.
No. Mo ní láti deliver fún Mr. Niyi.
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Mr. Niyi ò sí nílé, but this is his elder brother. Tẹ́ ẹ bá tiẹ̀ lè fún èmi, ẹ máa fún wọn, wọ́n dẹ̀ máa document ẹ pé ẹnìkan ti gbà on his behalf.
No. Mo ní láti deliver fún Mr. Niyi.
Ọmọlọ́lá.
Sir?
Ẹ jẹ́ kí àlejò yẹn dúró de Níyì. Ìwọ fi yẹn pé Níyì pé ó ní àlejò, kó máa bọ̀ nílé kíákíá.
Okay, sir. Have you sit down.
Thank you.
Ṣé kí n bá yín get drink or anything? Wọ́n làwọn ò fẹ́ nǹkan kan.
All right. Ní ìyẹn ni kí wọ́n pè kíákíá pé anything tó bá ń ṣe kó filẹ̀ kó máa bọ̀ nílé.
Kẹ má lọ sáré kẹ̀kẹ́ kọlù mọ́tò. Òun nìkan ló jẹ̀dá o. Ọlọ́run nìkan ló jẹ̀dá.
Akin.
Ìfẹ́ mi, ó ti jí?
Yeah, mo ti jí. Ṣó lálejò ni?
Mi ò lálejò. Àlejò Níyì nìyẹn.
Ẹ̀hẹ́n. Àlejò Níyì bí ti báwo?
Dispatch rider Níyì.
Dispatch. Dispatch rider.
Ó yẹ kó ti yé ẹ.
Ah. Dispatch.
Yes.
Ah. Hey. Hey, ọkùnrin yìí wà ńkọ́?
Bó ṣe dé ni girlfriend Níyì ti ń pè for the past 6 hours. Ó ń bọ̀, ó ń bọ̀ ló sọ fún àti òrí Níyì o.
Ah. Hey, wàhálà lélẹ́yìí o. Hey, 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 jọ̀ọ́.
Kí láago sọ báyìí?
Ah, ilẹ̀ ti ṣú, a ti wà ní bí 11:30. Ah, ibo wá ní Níyì wá lè gbà lọ látàárọ̀ báyìí? Ẹ Akin, tó dẹ̀ mọ nǹkan tí bàbá sọ fún wa lórí ọ̀rọ̀ ìránṣẹ́ ajé.
So aago 12 ò gbúdọ̀ lù bá nílé yín o. Ibikíbi tí àbúrò yín bá lọ, ó ti gbúdọ̀ dé sílé kó tó di pé aago 12 máa lù. Torí ẹlòmíì ò ní ẹ̀tọ́ àti gbà á, torí ìmùlẹ̀ tó ń bẹ lẹ́ẹ̀rín wọn, ẹ̀rín àbúrò ẹ̀ àti oníṣẹ́ ajé nìkan ló lè gba owó lọ́wọ́ ẹ̀. Ìjọ́ tí aago 12 bá lù bá nílé yín, ikú ni o, kò sábùjá lọ́rùn ọ̀pẹ o.
Ó kúkú yé mi. 30 minutes more.
Ah, hey, kí ló, hey, àti ìwọ àti àbúrò ẹ̀, Ọlọ́run má jẹ́ kẹ́ kó bá mi. Ọlọ́run má jẹ́ kẹ́ kó bá mi, mi ní gbà kẹ́ kó bá mi. Ọlọ́run má jẹ́ kẹ́ kó bá mi o.
Ìwọ kan wò pé bóyá ara mi balẹ̀ ní, ara mi ò balẹ̀ bẹ́ẹ̀.
Ah, hey, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Hello, Uncle Níyì. Hello, hello, Uncle Níyì. Ah, ẹ wò, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lé, ẹ̀gbọ́n yín. Ó ti dákú, ó ti fẹ́ kú. Bẹ́ẹ̀ ni, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ó ti fẹ́ kú, ó ti fẹ́ kú o. Ó ti fẹ́ kú, ó ti fẹ́ kú báyìí báyìí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ.
Ọ̀nàlà, òun ro ikú rò mí.
Ròkúrò ẹ̀bí ti báwo? Mo sọ nǹkan tó máa já láyà tó máa fi tètè kúrò níbi tó wà ní.
Ó wá rí nǹkan míì sọ láti fi parọ́ fún.
Jọ, kí wá ní kí n sọ fún un? Ṣé kí n sọ pé òun jẹun lọ́wọ́ ni àbó òun sùn? Jọ, ṣé yẹn máa ka lára ni? Nǹkan tó máa gbé lẹ́mìí sókè tó máa já láyà tó fi máa sáré bọ̀. Àbó ò mọ implication nǹkan tó wà nílẹ̀ yìí ni. A ti wà ní 11:30, 12 o'clock kò gbọdọ̀ lù báyìí ní ìbí báyìí.
Síbẹ̀síbẹ̀,
Tí 12 bá lù bá, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n á sọ pé ṣé mò ń ro kúrò ẹ̀. Ah, wo, ó dáa.
30 minutes more.
30 minutes more, 30 minutes more. Màá fẹ́ fi call, màá fẹ́ fi tó fún ẹ jáde. Until tó bá dé. Ó kí ló máa jẹ?
Ọ̀rọ̀ oúnjẹ kọ́ ni tó wà nílẹ̀.
Ẹ ò jẹ́ jẹun tó máa jẹ, o mọ̀ bóyá last supper ló máa jẹ. Kò lè lókúnnú dọ̀hùn.
Ṣé ìwọ ti jẹun?
Ah, èmi ti jẹun tèmi, èmi ti rọ́nà.
Pẹ̀lẹ́, ọmọ ọgbọ́n. Ó yá fi nǹkan sẹ́nu kó tó lọ sọ́run.
Àmọ́ nǹkan tá a máa bá lọ.
Ta ló mọ̀ bóyá ebi ló máa polówó ẹ̀ kú? Tó bá lọ jẹ́rú ìdájọ́ tọ́lọ́run fún wa lọ́run ní ẹ pé tọ̀, ebi máa pa yín lọ. Ṣé olúwa ẹ̀ wá ní fi nǹkan tẹ́lẹ̀ ni? At least ìwọ̀nba tí mo bá jẹ, á sì gbé mi débi kan. Àti pé a ti jayé, a ti jayé, ayé, ayé, a fẹ́ jayé, a fẹ́ jayé, a fẹ́ jayé, a fẹ́ jayé. Àti jẹ ayé ọ̀hún báyìí, ọ̀run ló kù tá a mọ̀ bó ṣe máa rí. Àbúrò ẹ̀ ló kọ̀ tí ó dé nínú 30 minutes, bí 5 minutes lọ ńbẹ̀.
Ọmọ ọgbọ́n fi nǹkan sínú kó tó lọ sọ́run.
Ó dáa, ìwọ gbé empty stomach lọ. Àní ò ṣe mí. Wò ó.
Tó bá gbé empty stomach lọ bí ìgbà tí mo gbàwẹ̀ lọ sọ́run ni, Ọlọ́run lè fi yẹn forgive gbogbo ẹ̀ṣẹ̀ mi.
Oh, dey play. Dey play my fans. Rò pé Ọlọ́run gọ́ àbí?
Ìwọ ò ṣe mọ̀ ọ̀rọ̀ sọ nílé ayé ẹ tó wà.
Ó dáa, mo ti gbọ́. Ẹnu ẹ̀ lájọ wà.
O tiẹ̀ mind bóyá kò kí ń ṣe nǹkan tí dispatcher rẹ̀ gbọ́dọ̀ máa gbọ́.
Ẹni kíni? Ní wọ́n wò bí olóńdó.
Àbí iṣẹ́ èèyàn lásán ló pè ní?
Ṣé kò ṣe èèyàn lásán? Kò tiẹ̀, kò mira, kò ẹ̀gbẹ́, kò wọ̀tún, kò ṣáà.
Bó ṣe wà yẹn, ó possible kó jẹ́ skeleton ló kọjú kó.
Ó má lọ Ó lọ yàn láyà o.
yàn láyà. Bora.
Ó lọ yàn láyà o. Ọ̀nà jẹ́ tóbi. Ha! Ẹ gbà mí. Akin. Akin. Ní yóò tí dé.
Time sọ, time sọ.
A ti wà ní 11:58.
2 minutes more.
Bẹ́ẹ̀ ni, ìṣẹ́jú 2 ló kù. Fèmí àti ẹ̀. Dúró, mo rò pé àbúrò ẹ̀ yìí ó nífẹ̀ẹ́ mi. Gbogbo bó ṣe máa ṣe yà, bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi. Àṣẹ́fẹ́ ojú ló ní sí ẹ. Lẹ́ni tí mo sọ fún yín pé o ti fẹ́ kú, ó dẹ̀ kọ̀ kò wá sílẹ̀. Ah! Hey! Olúwa, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ ní yóò fẹ́ yé mi mọ́. Mo mọ̀ pé nǹkan kan máa.
Ẹ káalẹ́ o.
Ah, báwo ni?
Ah ah. Dispatcher yóò tí lọ ni.
Ah, ó wà níbí, ó ń dúró de Níyì ni.
Ah ah. Irú dispatch wo wá lélẹ̀? Tó ní ní dídán dídán làwọn fẹ́ dúró dè.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé protocol company tí wọ́n nìyẹn. Tí wọ́n bá ti lè fi rán wọn ṣẹ́ báyìí, ẹni tí wọ́n ní kó lọ deliver fún yẹn, òun náà gbọ́dọ̀ deliver.
Òun ló wá ní ká fún wọn lóúnjẹ kọ́ láwọn ò fẹ́, ká fún wọn lómi kọ́ láwọn ò mu.
Ara àwọn òfin tí wọ́n fún wọn lọ́hùn náà nìyẹn. Wọn ò gbọ́dọ̀ jẹ, wọn ò gbọ́dọ̀ mu. Wọn ò fẹ́ kán máa ṣe, kán máa ní àwọn client wọn lára.
Okay.
Pẹ̀lẹ́.
Ó dàárọ̀, mo fẹ́
All right, darling. Ó dàárọ̀.
A ti fẹ́ kù ìṣẹ́jú kan báyìí o.
Ìṣẹ́jú kan ló kù.
Ṣé òun ló wọlé yẹn?
Ọpẹ́ o.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀, bọ̀dá Níyì.
Kí ló ṣe bọ̀dá mi?
Kò sí nǹkan tó ṣe bọ̀dá yín. Bọ̀dá Níyì.
Bọ̀dá Akin.
Ẹ lálejò, bọ̀dá Níyì.
Níyì.
Kí lẹ sọ?
Àlejò.
Súnmọ́ àlejò ẹ kó gba nǹkan tó wá fún ẹ.
Ẹ tètè lọ gba nǹkan tó gbé wá.
Àní bọ̀dá mi dà.
Àlejò ẹ fi bọ̀dá yín lẹ̀, ẹ wo àlejò yín nìkan lọ bá òun nìyẹn.
Ọ̀nàlà, ṣé ò ní wọ débẹ̀ báyìí? Wọ débi tí àlejò ẹ wà.
Bọ̀dá Akin.
Ẹ fi Akin lẹ̀, ẹ fi Akin lẹ̀, ẹ wò.
Ìwọ ṣáà kàn wọ débẹ̀, jẹ́ kó gbà.
Ìṣẹ́jú kan ló ń bẹ láàrin oríire àti ìdàkejì. Jẹ́ ń ṣoríire, jẹ́ ń ṣoríire, bá mi dákun tù mí nínú.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Ta ló ń gbé àwọn pákéjì wá fún mi náà?
Ẹ wo, ṣáà dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hey, hey. Ah.
Glory be to God.
Ah. Ah.
Glory be to God.
Ah ah. Níyì. Níyì. Ìgbà wo ló dé? Àti pé why tó ṣe bọ́ sínú yàrá tó ṣe sùn bí báyìí?
Ilẹ̀ ti mọ́ ṣá.
Ilẹ̀ ti mọ́ náà.
Mi ò mọ̀ pé bíbáyìí ni mo sùn sí.
Ibi báyìí ló sùn sí, tí ẹ dìde náà kó wá freshen up, 'cause gbogbo ara ẹ ló ti ń rántí.
Ṣó tí ẹ wá rí ẹni tó ń dúró díẹ̀ lánàá tán ní àfi dandan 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 kó gbé package fún ẹ?
Yes, mo rí wọn. Jẹ́ kí n wá lọ freshen up.
Ah, yes, so you really need it. Ah, mo ti ń rùn gan, ọtí ló ń rùn lára ẹ. Dídí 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 dídí. Ah. Hey, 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 mi ní strength àti gbé ẹ o. Mi sí bẹ́ẹ̀ gbà tó ń mọtí lánàá.
I'm fine.
Just be careful, pẹ̀lẹ́. Be careful. Just go. Darling, so tó bá jẹ́ wípé 3 days ló ń ta, 3 good days yẹn náà ni dispatch yẹn máa dúró láti fún ẹ ní package yìí.
Bó ṣe wà confused lèmi náà ṣe wà confused lọ́jọ́ tó ń kọ́kọ́ wá deliver, cause bó ṣe máa ń gbé wá every 2 months nìyẹn. Wọ́n dẹ̀ máa insist wípé èmi ni wọ́n fẹ́ gbé fún, but mo understand pé protocol wọn nìyẹn.
Ṣé mo lè rí nǹkan tó wà nínú box yẹn?
Wo, máa bọ̀, jẹ́ kí n fi hàn ẹ́. See for yourself. Bó ṣe máa ń gbé wá every 2 months nìyẹn.
Owó, owó, wait.
Calm down.
Wait, irú iṣẹ́ wo ló ń ṣe tó fi gbádùn owó ìwà ka ẹ mọ́lé?
Babe, bó ṣe shock ẹ náà lèmi náà ṣe wà shocked lọ́jọ́ tó ń kọ́kọ́ wá deliver. Ìgbà tó yá ni ẹ̀gbọ́n mi trace wọn lọ, then wọ́n find out wípé àwọn òyìnbó tí daddy ń bá ṣiṣẹ́ kan tó kú, àwọn náà wá ń san gratuity. Then wọ́n ní orúkọ mi náà kọ́lẹ̀ as recipient. Nǹkan tó ṣe ń gbé wá nìyẹn.
Ní irú iṣẹ́ wo ni daddy bá àwọn òyìnbó ṣe tó fi wá ròyìn pé nísìnyí ló fẹ́ gbé àdúró owó yìí wá máa fún yín every two two months as gratuity? And then even gan tó bá tiẹ̀ sí nílé, since the documentation bá ti wà pé ẹnìkan ti gbà on your behalf, they are meant to let it go and not wait for you to come. Àti pé irú company wo ló ń gbé raw cash wá káyọ̀ mọ́lé ní century tàwa yìí? They can easily transfer it to your bank account.
Wo babe, má lọ mi ní fún, o ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo dẹ̀ ti ṣàlàyé fún ẹ. Please get my coffee. Then ebi ti ń pa mí.
Okay. This.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Lọ ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹ̀kọ́ tó ṣe mí ṣe kó ń já mi jẹ́ lára nìyí.
Because of you, many things I dey face. Like big bag, now you are the chase. How you buy you Gucci, no be name. Fine boy Bella, I know. You be fine girl, Bella, you know. I say give me your love, oh, give me your heart, you. You na fine boy Bella, I know. You be fine girl, Bella, you know. I say give me your love, oh, give me your heart, you. Baby, you help me say Bella, oh Bella, oh Bella, oh Bella. Bella, oh Bella, oh Bella, oh. Help me say Bella, oh Bella, oh Bella, oh Bella. Bella, oh Bella, oh Bella, oh Bella. Why you want me your party? Ara ẹ gbà mí. I know my body. I see anything for me. Baby, ṣó máa jó fún mi. Orin ìfẹ́ ṣó máa kọ́ fún mi. When I do wrong, ṣó máa sọ fún mi. If I need money, ṣó lè yọ fún mi. Yeah. Baby, don't fall my hand, oh. I will buy you land, oh. We two range.
Ṣé bó ṣe ń gbó bí ajá yìí ń wà fẹ́ tèmi ẹ́? Ṣé ojú ọ̀hún ṣé ó ń já ẹ̀jẹ̀ ni àbí báwo? Ó ń gún ẹ.
Pẹ̀lẹ́, wo rọjú, ìgbà díẹ̀ náà ló kù. Sórí ìgbà tí mo ti rí tí ní ti náwó yàlà yàlà, mo ti mọ̀ pé nǹkan máa ṣe ẹ́.
Ó ṣe mí.
Ṣáà máa
Nǹkan ṣe mí.
Má jẹ́ kó dùn ẹ́ jù.
Ara mi ní ojú ro mí.
I say stop crying and make sure you be strong.
Let's finger, baby.
I say stop crying and make sure you be strong. They call me Blessed Vibes. Feel the vibe, feel the vibes. I am born to win, I don't want to lose. God, now only you I choose. Yeah, my mama go till later, torí kí n lè live, many tears my hands don bleed. Pray for the people where they wish me well. If you don't like me, I'ma go to well. So many plans for my family, they always treat me badly. This thing make me sadly. I think why always on me. This life's temporary. This thing make me highly. So many dreams don't die because no money. I can't dey wonder why. Money pe show money. If Dangote die today, life goes on.
Ọ̀gá Adé, ọmọọba, mi ò rò pé kíní lè work báyìí. Ah, a lè máa bá a lọ báyìí náà.
Ah, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Ó tún jágbe mọ́ mi ni. Ṣé kó tún máa kọ́ra mọ́ mi ni? Ṣé ọkọ tó ṣe mí ni tó tún kọ́ra mọ́ mi?
Ẹ máa gbà mí lọ́wọ́ bá ń bí àlàyé. O lójú o tún nípa láti máa fún yàn ní kíní. Kí ló ṣe é náà? Ah, tí ó bá ṣe pé mo jẹ́ni tó ní tó lójú àánú àbí tó ní ọ̀nà. Ah, gbogbo shit yìí kò fẹ́ máa bá mi lára mu mọ́ náà. Ah, màmá fa ẹ lọ lẹ́gbẹ̀ẹ́, màmá fa ẹ lọ létọ̀, màmá fọ ẹ lóúnjẹ, màmá mú ẹ káàkiri. Ṣòro pé easy ni? Ah, mo kàn ń rọ́jú ni náà. O tún wá ń jágbe, o tún gbó bí ajá. Bí ẹ ló fọ́jọ́, ṣé o tún di bulldog ni? Kí ló ṣẹlẹ̀ náà? Ah.
Orí tún ti ń jà mí jẹ o. Orí tún ti ń jà mí jẹ, orí
Orí tún já ẹ jẹ. Wo ọ̀gá, èmi ò rò pa máa lè jọ sùn mọ́jú o. Ah, kí ló ṣẹlẹ̀?
Pátákókò ta ó ṣoríire.
Máa yí, máa yí, àná ò ṣe mí. Téńté ló máa wà. Kò bá yí jù báyìí, ó jábọ́ nìyẹn.
Àbí kíákíá ní yíyẹ náwó máa náwó mọ́. Ìwọ náwó mọ́, náwó mọ́.
Guys, inú mi really dùn. It's nothing.
Ọmọ oró mi ni.
Inú
Tí ó bá ṣe pé mo dúró re ni mo yó díẹ̀ ló kù.
Olówó ló ń gbádùn ayé.
Inú mi dùn wípé ẹ really enjoy ara yín.
Kò kọjá enjoyment o. Tí ò bá ṣe pé mo strong gan ni díẹ̀ ló kù ní bá yó. Àbí kí lè
Owó rí.
Ẹ̀ ń bọ̀ guys, ẹ mọ nǹkan ká tiẹ̀ tó lọ rárá. Mo fẹ́ pàkíyèsí yín sí nǹkan. Àwọn níyẹn gbogbo bá ṣe wà nulẹ̀ yẹn tá à ń ṣe fàájì síbi tá à ń rock lọ́hùn. Mo notice pé ó dà pé nǹkan ṣe bọ̀dá Akin lójú.
Wọ́n tún ti dé o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o, because gbogbo nǹkan ni wọ́n máa ń rí tiẹ̀. Kí ló ṣe bọ̀dá Akin lójú ń sìn onírìkúrì?
Guy, mo kàn fẹ́ síwájú ẹlẹ́dẹ̀pẹ̀dẹ́ ni. Ẹ̀hẹ́ níyì, ṣé nǹkan ṣe wọ́n tó tọ́ ni?
Ẹ̀yin guys, ẹ̀já náà. Bọ̀dá Akin kàn ní little issue pẹ̀lú sight wọn ni.
Ẹ̀hẹ́n, mo sọ bẹ́ẹ̀ náà.
For now, wọn ò ríran mọ́. But doctor ti sọ pé in a month's time, wọ́n máa ríran.
Ah. Wà wọ́n ti ń parọ́ tún ẹ̀jẹ̀ àbí? Ó gbọ́ oréyàn tí ojú ẹ̀ fọ́ rí tó dẹ̀ sì tún tó pick up tó tún ríran padà.
Wá bọ̀bọ̀, fi yẹn lẹ̀, ṣé wọ́jọ́ lòun yẹn lẹ̀, kí ló ń ṣe náà? Ṣé wọ́n ò nígbàgbọ́ mọ́ ni? Ṣe báyìí nígbàgbọ́ náà lọ́hùn.
Ṣé wọ́n jẹ́ family Ọlọ́run ni?
Fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀.
Kí ló dé ń stress ara yín? Ẹni tó lẹ́gbọ̀n ni wọ́n máa ríran lẹ́yìn oṣù kan. Ẹ̀ dẹ̀ wá bí báyìí ojú ẹ̀ wo jẹ́ ká máa lọ jàre.
Enough jàre, ẹgbẹ́nu sàn kẹjà ló ti rẹ̀ mí tí mo ṣe wà yìí. I'm so tired. Fẹ́ lọ wájú kan lọ sùn.
Ṣé ti ẹ
Ti wà okay. Guy.
Idán mi.
Ẹ yóò ṣà.
Idán. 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 Eli Eli.
Oh,
Bọ̀dá mi, ẹ káàárọ̀.
Báwo ni ṣe wà pa?
Dáadáa ni.
Àdẹ̀kù party àná.
Party nìyẹn. Mo rí pé ẹ tètè sùn lánàá, then àǹtí Ọ̀nàọlá sọ wípé ó rẹ̀ yín díẹ̀.
Yes, ó rẹ̀ mí, but a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sí.
Mo ò fẹ́ disturb yín much ni.
Ó dà bẹ́ẹ̀. Mo kàn ní kí n parí bọ́ọ̀ tí mo wò yìí ní kébì náà bọ́ sí ìgboro.
Ẹ ń wo bọ́ọ̀?
Ọ̀rẹ́ ti yé mi, I can see now. Mo ti lè rí náà.
It's a lie. Ẹ ti ríran.
Ṣebí wọ́n ni àbí nǹkan mo ti wí. Tí a bá ní parọ́, wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, òun ni dókítà yẹn o. Ó sọ wípé in a month time mo máa ríran, kò dẹ̀ dín kò dẹ̀ lé.
Olúwa ṣeun o.
God is great.
This calls for celebration.
Ṣé wàá rí celebration yẹn? Èmi gbé lọ sí South ni o.
Bọ̀dá mi, bẹ́ẹ̀ tí ń rí, that's not a problem. Tí bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, màá ṣiṣẹ́ lórí ẹ̀.
Ah bro, wàá ṣe eré ṣe gan.
Alright, màá rí yín later.
Wàá ṣe eré. Ẹkùn dé ní Ọlọ́run ní gbójú lọ́wọ́ ẹ láṣẹ Èdùmàrè.
Ni ọ́ o, ìwọ nìkan ló jẹ̀dá lọ. Ọlọ́run nìkan ni o, òun nìkan ló jẹ̀dá lọ. Alágbára ni ọ́, ìwọ nìkan ló jẹ̀dá lọ. Ọlọ́run máa nìkan ni, òun nìkan ló jẹ̀dá lọ. Ìrẹ̀wẹ̀sì ń ṣe mí, ìrẹ̀wẹ̀sì ń ṣe mí kálí. Ìrẹ̀wẹ̀sì ń ṣe mí, ìyà yìí máa pọ̀ jù. Yóò ti pẹ́ tó. Ìrẹ̀wẹ̀sì ń ṣe mí, ìyà yìí ti pẹ́ tó. Ìrẹ̀wẹ̀sì ń ṣe mí, má jẹ́ kí n jìyà bàbá ń ṣe mí. Yóò ti pẹ́ tó, yóò ti pẹ́ tó, yóò ti pẹ́ tó.
Ẹ káàsán. Yes, sir.
Àlàáfíà fún yín o.
Ẹ káàsán sir o.
Ẹ káàsán sir.
Yes sir.
Yes sir.
Ṣé kò sí?
Irọ́, mo rí i pé ẹ̀ ń ṣètọrẹ àánú fún àwọn ènìyàn.
Yeah, bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí?
Ah, rárá rárá sir, rárá sir.
Okay.
Òjíṣẹ́ Ọlọ́run alààyè.
Ah, ẹ ra sir.
Bẹ́ẹ̀ ni sir. Ẹ̀mí Ọlọ́run wá ń sọ fún mi pé ìtọrẹ àánú tẹ̀ ń ṣe yìí àti bẹ́ẹ̀ ṣe máa ń ṣàánú fún àwọn ènìyàn ló jẹ́ kẹ́ ẹ rí oore ọ̀fẹ́ ìgbà.
Oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ wo?
A mú mi rí wípé ọmọ ènìyàn ń gba nǹkan kan bí ìfà. Àmọ́ ẹ̀yin lẹ rí bí ìfà o. Torí pé the more bẹ́ẹ̀ ṣe ń gbà, bẹ́ẹ̀ ló ń gé ẹ̀mí yín kúrú sí.
Ìfà.
Ah, ó dà, ìbá da, ìbá sàn, kẹ́ ẹ dẹ́kun láti máa gbà, kẹ́ ẹ lè pẹ́ lórí ilẹ̀ alààyè, kẹ́ ẹ bá má kú òjijì.
Sir, nǹkan tẹ́ sọ ó yé mi dáadáa. Ṣùgbọ́n ṣé ẹ mind tí n bá lè get contact yín?
Ah, kò burú.
Okay, sir.
Kò burú.
So a máa lè sọ̀rọ̀ better.
Ẹ̀mí mímọ́ wá jọba, wàá ṣiṣẹ́ ìyanu.
Babe. Níyì. Níyì.
Babe.
What is going on? Kí ló ń rò?
Ìgbà wo lo wọlé padà? You scared me.
I've been here for the past minute. And then, kí gan-an ló ń rò tí mo fi wọlé tó dẹ̀ mọ̀? Talk to me, what is going on?
Ọ̀rọ̀ tó sọ the other day, òun ni mò ń rò. Kò wá sí nǹkan tó jẹ́ kí n rí rò ju wípé bí mo ṣe drop ẹ̀gbọ́n mi sí airport tí mò ń padà bọ̀ ni mo rí àwọn oníbàárà. Mo dẹ̀ ní pé kí n bọ́lẹ̀ kí n ṣètọrẹ àánú. Ibi tí mo ti ní kí n ṣètọrẹ àánú ni mo ti rí wòlíì kan. In fact, mo offer wọn ní owó, but wọ́n reject. Nǹkan tó ń sọ bá mi lẹ́rù gidi gan o.
Kí ló ń sọ?
Wọ́n ní mò ń jẹ ìfà kan. Nǹkan tí mo dẹ̀ ń rí bí ìfà yẹn, ikú ló wà ńbẹ̀.
Ah, ikú? Kí ló mean?
Nǹkan tí mo lè wrap head mi around nìyẹn. But mo get contact wọn.
Okay, that's good. I'll go with you.
Really?
Yes, I'll do anything for you.
Thanks, babe.
It's fine.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó.
Yes, sir.
Ṣé gan, sir.
Ìwé mímọ́ Bíbélì tí à ń kà yìí, ìwé Òwe orí 14 ẹsẹ̀ 12, ó fi yé wa wípé ọ̀nà kan wà tí ó dàbí ẹni pé ó dára ní ojú ènìyàn. Ó ní ṣùgbọ́n òpin rẹ̀ ní ọ̀nà ikú. Mo rò pé àlàyé mi yé yín dáadáa.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀mí Ọlọ́run alààyè ń sọ fún mi wípé ohun tẹ́ ẹ rí bí ìfà tẹ́ ẹ ń gbà yìí, bẹ́ ẹ ṣe ń gbà ní ọjọ́ orí tá a kọ mọ́ yín ló ń dín ọdún kọ̀ọ̀kan sí.
Pastor, ọdún mélòó ni mo mọ̀ tí mo wá kọ tí ó tún máa máa dínkù sí? Pastor, ẹ jọ̀ọ́, kí wá lọ́nà àbáyọ?
Bẹ́ẹ̀ni sir, kí ni solution? Kí lọ́nà àbáyọ? A máa wá nǹkan ṣe sí i.
Thank you, Jesus.
Thank you, Lord.
Ọ̀nà àbáyọ sí nǹkan tẹ́ sọ yìí ni wípé láti wákàtí yìí lọ, bí ẹ ṣe ń kúrò níbí, nígbàkúgbà tán bá tún ti gbé ìfà yìí wá, ẹ ò gbọ́dọ̀ gbà. Tẹ́ ò bá ti gbà, ẹ gbìyànjú láti má gbà o. Tẹ́ ò bá ti gbà, ohun tó bá wá ṣẹlẹ̀, ẹ kàn sí mi. Ó dá mi lójú pé ẹ̀mí Ọlọ́run á tọ́ wa sọ́nà.
Àmín.
Ojú ò sì ní tì wá.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ, sir?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni, sir. Thank you, sir.
Ọba àwọn ọba kó máa bá yín lọ.
Àmín.
Ẹ ò ní ṣe mú fún ọ̀tá.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Àmín lórúkọ Jésù.
Tí mi ò bá ní parọ́, mo ti miss Naija dákú.
Bọ̀dá mi, ẹ pẹ̀lẹ́, ṣe ṣáà ti relax dáadáa?
No place like home.
But bọ̀dá mi, ọ̀sẹ̀ mélòó lẹ tí wàá lò tẹ́ tí a sáré miss Naija báyìí?
Tọ́, má dá lóhùn jàre. Ṣebí àwọn òkèlè tí wọ́n ń jẹ bíbà tí ò rí jẹ dáadáa lọ́hùn, òun ló ṣe ń pariwo pé òun ti miss Nàìjíríà.
Ọ̀nàlà, ṣé kò tó torí?
Bọ̀dá Akin, ó tó torí lóòótọ́. Kódà ó ju torí lọ. Ní báyìí tẹ́ ti wá jẹ àmàlà pẹ̀lú gbẹ̀gìrì, ẹ ti wà òkè, ara yín ti sílé.
Yes, mo ti ń fi líle padà.
Kò kí n má parọ́, mo ti really miss yín. Gbogbo bẹ́ ṣe máa ń dá wa lára yá àti gbogbo bí àǹtí Ọ̀nàlà ṣe máa ń kọ́ mi bó ṣe ń dáná, bó ṣe ń gbégbá, bó ṣe ń gbàwó.
Ó ṣe kí ni?
Mo miss wọn.
Ah, ṣé wọ́n dágbére fún yín nígbà tí wọ́n máa travel ni?
Àwọn ọlọ́tẹ̀ dé o. Àwọn ọlọ́tẹ̀ ti dé o. Wo, má jẹ́ káwọn ọlọ́tẹ̀ kó sáàrin wa o. A nífẹ̀ẹ́ ara wa, kò dẹ̀ sí nǹkan kan tó lè stop ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ má worry, very soon màá kẹ́yìn gan lọ sí South.
A lè wait.
Abónídòmí.
Kí ló ṣe ń wá? Ṣé kí n bá yín get omi mà?
Kò sẹ́ni tó mọ ọjọ́ ọ̀la.
Ẹ jẹ́ n lọ get omi.
Ọ̀nàlà.
La ṣe ń sáré kiri.
Àǹtí Ọ̀nàlà. Àǹtí Ọ̀nàlà.
Ọ̀nàlà, Ọ̀nàlà.
Kò sẹ́ni tó mọ ọjọ́
Get omi ẹ wá omi.
Ọ̀nàlà.
La ṣe ń sáré, sáré, sáré kiri.
Ọ̀nàlà. Ọ̀nàlà.
Ènìyàn ló ń jẹ́ Níbi rè.
Kí ló ṣẹlẹ̀ sí wọn? Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run mi ò rí kankan.
Kákì.
Àwọn ọmọ ènìyàn la jẹ́ níbí rè. Ọlọ́run mi ò rebi kankan. Ẹ̀dá ìbámọ́jọ́ ọ̀la. Wọn ìbá má ti sáré àsápajúdé. Torí ọ̀la ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀dá kan gbìyànjú ni, wọ́n gbìyànjú ni. Ẹ̀ ń sáré àsápajúdé láì mọ ọjọ́ ọ̀la. Àlùbáríkà ló máa jù ó.
Bọ̀dá mi, bọ̀dá mi, mi ò like bẹ́ ṣe ń bara jẹ́ báyìí. Nígbà tí ẹ̀yin bá ń ṣe báyìí, kí lẹ fẹ́ kí èmi máa ṣe? Bọ̀dá mi, ẹ ní láti ṣọkùnrin ni o. Nǹkan tó máa ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbà fọ́lọ́run.
Bọ̀dá Akin, ẹ̀yin náà lè ṣe máa múnú wa dùn nílé. Ẹ̀yin lè máa ń dá wa lára yá. Tẹ́yin bá wá wà nírú ipò yìí, kí ni káwa náà wá ṣe? Kò sẹ́ni tó rọ́ yóò dùn. Bọ̀dá Akin, ẹ jọ̀ọ́, mi ò ní fẹ́ kí eléyìí jẹ́ ká máa rí the other side of you. Ẹ jọ̀ọ́, Ọlọ́run mọ nǹkan tó fi ṣe. Bọ̀dá Akin.
Bọ̀dá mi.
Ṣé ọ̀nà láti lọ náà nìyẹn?
Ọlọ́run mọ nǹkan tó fi ṣe. Bọ̀dá Akin, ẹ jọ̀ọ́, ẹ má ríro jù, ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé kò ṣe máa ro. Àmọ́ ẹ jọ̀ọ́.
Torí ìpàdé ẹni Àníkẹ́ ṣe sùúrù.
Bọ̀dá mi, àǹtí náà láti lọ, ṣùgbọ́n èmi wà níbí báyìí fún yín.
Torí fún
We will always be here for you.
títa ríro láǹkọ́ là bó bá jiná tán, a ó sì dóge.
Hold on.
Good afternoon.
Good afternoon.
Mo wá láti wá deliver package fún Mr. Niyi.
Ah, mo mọ̀ yín, mo mọ̀ yín dáadáa. Ẹ lè jókòó. Ẹ jókòó.
Thank you.
Ẹ pẹ̀lẹ́. Ah, Níyì! Nayo!
Bọ̀dá mi, bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń dá yín lóhùn.
Ó lálejò.
Ẹ káàsán.
Wọ́n ní kí n gbé package fún yín.
Ẹ ṣé, mo really appreciate gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń gbé owó wá fún wa, but owó ta ní ó ti tó wa, ẹ lè máa gbé lọ.
Ah, Níyì, ṣé o mọtí ni? Mo ti máa ń sọ fún ẹ gbogbo ìgbà, má máa mu ju limit ẹ lọ mọ́. Lọ gba nǹkan tó gbé wá fún ẹ.
Bọ̀dá mi, àní mi ò fẹ́ owó yìí mọ́, tẹ́yin bá nífẹ̀ẹ́ sí ẹ lè gbà.
Àwọn ṣe máa lófẹ̀ẹ́. Wà á bíbá jẹ́rẹ́. Lọ gbà, lọ gbà, lọ gbà. Lọ gbé fún, gbé fún.
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀ gan-an? Àní mo ní mi ò fẹ́ nǹkan ẹ̀ ń disturb mi, mi ò fẹ́ náà.
Àwọn òṣèlú fẹ́ níyì, níyì. Lẹ́nu kúrò kúrò sí.
Ẹ fi bọ̀dá mi, mi ò fẹ́, mi ò fẹ́, mi nílẹ̀, mi ò fẹ́. Ah, kí ló ṣẹlẹ̀ gan-an? Mo ní mi ò fẹ́. Ah.
Time máa ti ń lọ. Few minutes to 12. Few minutes to 12. Ah, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé gan, o ṣé, mo dúpẹ́, o ṣé, o yá, lọ gbà, lọ gbà.
Bọ̀dá mi, ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀? Àbí irú owó wo náà ń san láti jọjọ tí wọ́n sọ tán? Irú iṣẹ́ wo ni daddy ń ṣe gangan gan-an ná?
Ṣé o bá mi bẹ́ẹ̀ ni? Anyway, sórí tí 12 tó fẹ́ lù yìí tó bá fi lù tó o Gba owó yẹn, wàhálà máa ṣẹlẹ̀ nínú ilé. Mo bẹ̀ torí Ọlọ́run, mo fi gbogbo nǹkan tó fẹ́ dà nílé ayé ẹ̀, mo fi bẹ̀. Please, lọ gbà. Tó bá tiẹ̀ nígbà míì mọ́, please, ṣìgbẹ́lẹ̀ náà 12 tó ń rí yẹn kò gbọ́dọ̀ lù, tó bá lù wá láti dé ní torí Ọlọ́run.
Bọ́dá mi, kí ló kàn mí pẹ̀lú 12 fẹ́ lu? Àní mi ò fẹ́ owó yìí náà. Kí ló ṣẹlẹ̀ gan náà?
Ah ah, lẹ́fẹ̀ẹ́jọ́ lé ọ̀rọ̀ pé ò fẹ́ owó kan lélẹ́yìí, súnmọ́ kò gbà á, please. Wo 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 1 minute to 12, bá súnmọ́ bá súnmọ́.
Kò sẹ́ni tó mọ ọjọ́ ọ̀la.
Ah, kò kan tó fẹ́ ṣẹlẹ̀ 12 tí
La ṣe ń sáré kiri.
12 lù ẹ̀ mọ́ dé.
Kò sẹ́ni tó mọjọ́ tá ò la. La ṣe ń sáré, sáré, sáré kiri. Ènìyàn ló ń jẹ́ àníbíre. Ọlọ́run mi ò rebi kankan. Àwọn ọmọ ènìyàn là ń jẹ́ àníbíre. Ọlọ́run mi ò rebi kankan. Ẹ̀dá ìbámọ́jọ́ ọ̀la.
Èmi fẹ́ bí ìlú ò fẹ́ torí Ọlọ́run.
Kò sẹ́ni tó mọ ọjọ́ ọ̀la.
Kí ló ṣe yín? Bọ̀dá mi.
La ṣe ń sáré kiri.
Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi.
Kò sẹ́ni tó
Bọ̀dá mi, níyì ló ń bá yín sọ, ẹ bá mi sọ̀rọ̀. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi.
La ṣe ń sáré, sáré, sáré kiri.
Bọ̀dá mi.
Ènìyàn ló ń jẹ́ àníbíre. Ọlọ́run mi ò rebi kankan.
Mr. Niyi.
Sir.
Mo bá yín dúpẹ́, mo dẹ̀ bá yín yọ̀. Mo bá yín dúpẹ́ pé ẹ gba owó yẹn. Torí tó bá jẹ́ pé ẹ gbà á ni, ṣé gbogbo àṣírí máa tú sí yín lọ́wọ́?
Dẹ́ni,
Bọ̀dá mi.
Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run, dáríjì mi. Kò kì í ṣẹjọ́ èmi náà. Mo ò fẹ́ káwa náà tún continue láti máa gbèrò life táwọn òbí wa. Mi ì fẹ́ ká gbé ilé ayé yìí, ilé ayé kò sówó. Òun ló jẹ́ kémi àti ìyàwó mi sáré ọ̀la. Nǹkan tó fi kọ́ ẹ́, òun lẹ́ran tó jẹ lọ́jọ́ yẹn. Torí iṣẹ́ tó ṣe fún wa, òun ni pé ká wẹ̀, tá a bá dé ìwẹ̀ tán, ká jẹ àsèjẹ. Ṣe bó ṣe lálọ́ wẹ̀, bá ṣe wẹ̀ tá a jáde sínú room, òun ni wọ́n ti jẹ àsèjẹ tán ní ká jẹ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé owó tó yẹ ká wa máa gbà lọ́wọ́ ìránṣẹ́ ajé, ìwọ ló ń gbà. Ìyà tó yẹ kó tọ́ sí wa, òun náà la ṣì ń jẹ. Owó tó gbà lọ́wọ́ ìránṣẹ́ ajé, òun ló ṣe mí báyìí. Òun ló ṣe mí báyìí, mo bẹ̀ ẹ́ dáríjì.
Bọ̀dá mi, mo ti dáríjì yín, bọ̀dá mi. Mo ti dáríjì yín. Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún bọ̀dá mi.
Ọlọ́run á dáríjì wọn.
Àmín. Bọ̀dá Akin, mo ti dáríjì yín.
Báwo ni a ṣe fẹ́ tan ìhìnrere yìí kálẹ̀ wípé ìbùkún Olúwa ló mú ni là láì fi làálàá sí láyé?
Ẹ wò pásítọ̀, kí gbogbo ní ṣíṣe báyìí? Kí ni kò tá máa ṣe? A lè fi wọ́n lẹ̀ báyìí, àwọn náà a lè continue báyìí tó máa.
Solution tó wà nílẹ̀ ni, lákọ̀ọ́kọ́, ẹ máa kúrò nínú ilé. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń kúrò nínú ilé, ẹ ní mú anything kúrò. Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa ní láti wá sí orí òkè ọ̀dọ̀ wa fún thorough deliverance pẹ̀lú àwẹ̀ àti àdúrà.
Okay. All of us.
Everybody tó gbénu ilé. Lẹ́yìn yẹn, ká máa wo nǹkan tí Ọlọ́run tó fẹ́ fi hàn wá, ọ̀nà tó bá tún tọ́ wa sí, á tẹ̀lé.
Pastor, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Mo ready láti tẹ̀lé. Ẹ ṣáà bá mi gbàdúrà fún bọ̀dá mi. Ẹ wo bó ṣe ń ṣe náà. Bọ̀dá mi.
Ẹ ṣe sùúrù gan torí ìgbà díẹ̀ ni.
Pastor, ẹ bá mi gbàdúrà fún wọn. Bọ̀dá mi! Bọ̀dá Akin! Bọ̀dá Akin! Pastor! Pastor! Bọ̀dá Akin, no, Bọ̀dá Akin!
Àníkẹ́ ṣe sùúrù gan o.
Bọ̀dá Akin! Ah, no. Lọ́lá. Please make my brother.
Torí fúngbà díẹ̀ ni títa ríro là ń kọlà bó bá jiná tán a ó sì dóge.
Bọ̀dá Akin! Ah, no. Pastor. Pastor, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún bọ̀dá mi. Pastor. Bọ̀dá Akin, ah, Bọ̀dá Akin, Bọ̀dá Akin, no, Bọ̀dá Akin. Ah, Bọ̀dá, eh?
Ẹ ṣe sùúrù gan o,
No, no, Bọ̀dá Akin is not dead. Bọ̀dá Akin. Bọ̀dá Akin.
torí fúngbà díẹ̀ ni. Ẹ má má kánjú ọ̀la o. Kẹ má lọ sáré kẹ̀kẹ́ kọlù mọ́tò. Òun nìkan ló jẹ̀dá o. Ọlọ́run nìkan ló jẹ̀dá. Ó jẹ̀dá lọ, ó jẹ̀dá lọ. Ó jẹ̀dá lọ, ó jẹ̀dá lọ. Ọlọ́run nìkan ó ló jẹ̀dá. Yeah. Ẹ ṣe sùúrù gan torí ìgbà díẹ̀ ni títa ríro là ń kọlà bó bá jiná tán yóò sì dóge. Ẹ ṣe sùúrù gan fúngbà díẹ̀ ni. Alágbára ni ọ́ o, ìwọ nìkan ló jẹ̀dá lọ. Ọlọ́run nìkan ni o, òun nìkan ló jẹ̀dá lọ. Alágbára ni ọ́, ìwọ nìkan ló jẹ̀dá lọ. Ọlọ́run máa nìkan ní, òun nìkan ló jẹ̀dá lọ. Níbo nìrànlọ́wọ́ mi wá ti wá látọ̀dọ̀ rẹ ni? Níbo nìrètí mi yóò ti wá látòkè ọ̀run ni? Má jẹ́ kí mo kòrò yìí títí tí wá síbi ràn mí. Nítorí pé ìrètí pípẹ́ a máa mọ̀kàn ṣáko lọ. Kò sẹ́lòmíràn tí mo ní bí kò ṣe rọ Elédùmarè.